L'Union progressiste Le Renouveau sonne la grande mobilisation dé ses bases.
Wẹ́ omi Adéyẹmí Clément Kúṣadé tó jẹ́ ọmọ bíbí ìlú Ìpòbẹ́. Mo sì gbé àpótí ìdìbò fún ìbò yìí ń bọ̀ yà wọlé nu ẹ̀yẹ ká ń ṣe ìpolongo ẹ̀. Mo gbé fúlérí ẹgbẹ́ yìí Egi Òṣè yà ń pè ní UP Le Renouveau. Mo gbé lérí UP Le Renouveau, mo fẹ́ lọ ìbò yìí mẹ́wàá yẹn rí fọlí àti tó ètò náà láti ìjẹ́lò kàrà lọ láti ń sọ fún ìfọ̀lí ìdìbò náà á wáyé lé ìjọ 11 oṣù kìíní ọdún yẹn ń bọ̀. Lé nọ́nà ìwọ̀n tó dáná ẹgbẹ́ wa, òmí ló jẹ́ aṣáájú gbogbo àwọn yà tó dáná ẹgbẹ́ UP Le Renouveau. Mo sì jẹ́ aṣáájú wọn lí Ìpòbẹ́ líbi ni wọ́n náà lọ tó ọmọ oyè lí Tọ́wé, Ketu, Ìgànná, Akóyeye àti Ìsàbà lẹ́ẹ̀ mọ́ fún gbogbo ìlú wọn yòókù nẹ̀. Àtòlítò ìfọ̀lí bàbá ṣe tán oní ó lè jẹ mẹ́ẹ̀ fúlù Ìpòbẹ́ òmíràn ni ní gbogbo ọmọ ẹgbẹ́ ti gbà, ọ̀gá ká ti gbà kẹ́lí òmíràn ni fún jẹ bẹ́ẹ̀ náà. Ẹ̀mọ́ bí ìbò député wọn ni máa ń tara lọ tẹ́lẹ̀, àmọ́ nọ́tẹ̀ yìí ti mẹ́wọ̀n ni nà ni mo wá bẹ gbogbo ọmọ ìlú Ìpòbẹ́, gbogbo ọmọ ìlú Ìtọ̀wé, ọmọ ìlú Ìgànná, ọmọ ìlú Akóyeye lápapọ̀ fọ̀lí ìyá ń bọ̀ ìyá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ má jọ kó jọ ti ìjọ sí wọn fún kẹ́bà ní ṣe fún ètò ìbò náà kó já sí rẹ̀, iye bó lè já sí rẹ̀ gbà kó dìbò fún ẹgbẹ́ yìí UP Le Renouveau yà ń pèlè yẹ gi ó ṣe wọ̀ nínú ẹ̀ yẹ ewé wọ̀ nínú lérí ẹ̀, ewé yìí ewé wọ̀ lábẹ́ yẹ nínú igi òṣè fún kẹ́bà di ìbò náà kó yanjú gan. Gbẹ́ bá di ti ìbò yẹn tán yẹn rí fọ̀lí àtọ́ ìbò yìí député ọ̀n tó fẹ́ wáyé líjọ́ náà tí ń sọ fún ìfọ̀lì ìbò yẹ fẹ́ dìde yẹn rí fọ̀lì igi òṣè náà wọlé bí lówó ọ̀rọ̀ náà yìí ẹ̀ṣẹ̀ adìyẹ lé òṣùwọ̀n yà tà sí rẹ̀ lé kẹ́bà ní ìdìbò náà kìsì sí kò sí ìbò yìí mẹ́wọ̀n tẹ́pọ̀ làfẹ́ dì à ń dìbò député wọn náà. Ìbò député yà yọ lọ́dún nìyẹn ọtọ́ fẹ́ yàtọ̀ yẹn rí fọ̀lì yẹn wọ́n sọ fọ̀lì oní àkọ́kọ́ yẹn gbé lọ́dún ìtòní yìí, ọdún yẹn ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, yẹn rí fọ̀lì obìnrin làtọ́ mu obìnrin yẹn sì mú ní jẹ́ Abẹ́lẹ́ Àpàsọ́nù yọjẹ́ ìyàwó ìmẹ́ Ìpòbẹ́ tẹ́lẹ̀ òwúlé àkọ́kọ́ obìnrin làbá dípò náà lọ́ba pọ̀ gan. Ẹ rí fọ̀lì obìnrin tiwa náà jáde lọ́tẹ̀ yìí, obìnrin wa kò jáde lẹ́fúrí ṣe bí a kò ní député, àní député, àmọ́ député obìnrin yà ní Kétu lọ jáde sí. Kò.